Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, ṣe dáadáa làbálé, a kú ọjọ́ ìsinmi. Lọ́wọ́ yìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ báyìí. Àáfàá tẹ́ ń rí yìí, àáfàá yìí ti jáde. Àáfàá yìí, ó ti bá gbogbo wọn wí, pàápàá jùlọ Ṣèyí Mákindé àti Gani Adams. Àáfàá yìí ó sọ ọ̀rọ̀ ilẹ̀kùn. Lákọ̀ọ́kọ́, ó bẹ̀rẹ̀ látòrí Ṣèyí Mákindé. Ó ní ṣé ti rí Ṣèyí Mákindé tẹ́ rí yẹn? Ṣé ó kàn ní gentle face ni o. Ó ní ojú ẹ̀ kàn gentle lásán ni, but nǹkan tó wà nínú ẹ̀, ó burú ju tejò lọ. Bẹ́ẹ̀ ni, nǹkan tó wà nínú ẹ̀, ó burú ju ejò lọ. Ó tẹ̀síwájú, ó ní kí ló wà nínú pé kí Ṣèyí Mákindé ọ́, ó tún béèrè ìbéèrè yẹn pé kí ló fà á tó fi jẹ́ pé Ṣèyí Mákindé kò gbà kí olóyè Sunday Igboho kó wọnú igbó. Ẹ mọ̀ pé ó ti pẹ́ ta ti ń gbọ́ ọ̀rọ̀ yẹn lábẹ́lẹ̀ pé Ṣèyí Mákindé ò fẹ́ kí olóyè Sunday Igboho wọnú igbó. Not until ìgbà tí olóyè Sunday Igboho tó wọ Ọ̀yọ́ Park yẹn, tó wọnú igbó, tí Ṣèyí Mákindé tó wá order pé kí ó wá order fún curfew. Ó ní curfew wà pé kẹ́nikẹ́ni gbélé ẹ̀ kán má jáde. Ibẹ̀ ló ti ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu. Initially, àwọn èèyàn wọ́n wò pé kì í bí curfew tí Ṣèyí Mákindé tí wọ́n dálẹ̀ ńgbà yẹn, tí wọ́n ní pé kó gbọ́dọ̀ wà, pé bí àtorí olóyè Sunday Igboho ni, pé at least bóyá nítorí pé wọ́n lè máa bá àwọn agbésùmọ̀mí jà, kíbọn má bàa ba àwọn èèyàn tí wọ́n ń kọjá. Nǹkan táwọn èèyàn ń rò nìyẹn pé ìdí tí wọ́n fi ní pé kán ṣe curfew. Àṣé at the end of the day, nǹkan tá a wá gbọ́ ni wípé wọn ò fẹ́ kí olóyè Sunday Igboho kó wọnú igbó ni wọ́n ṣe dá curfew yẹn lẹ̀ ní time yẹn. Ṣùgbọ́n at the end of the day, olóyè Sunday Igboho, bàbá ṣiṣẹ́ tó yẹ kán ṣe o. Lọ́wọ́ yìí, àáfàá yìí jáde tán, ó ní Ṣèyí Mákindé, ó ní lọ́wọ́, ó dì sẹ́rù. Kí ló lè fà á tó fi jẹ́ pé kò fẹ́ kí olóyè Sunday Igboho kó wọnú igbó? Kí ló fà á tó fi jẹ́ pé ó stop ẹ̀? Pé oró inú máa yẹn, ó kàn lè ní gentle face ni o. According to nǹkan tí àáfàá yìí ń sọ, dó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń wò pé, ah, ṣé bàbá Ṣèyí Mákindé yìí òun ló ń ṣe gbogbo àwọn nǹkan yìí? Àá, ojú ẹ̀ gentle ju gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lọ. Now àáfàá yìí ti jáde o, ó ti là á mọ́lẹ̀ pé oró inú Ṣèyí Mákindé ó ju ti ejò lọ. Now wọ́n wá bọ́ sórí ọ̀rọ̀ Gani Adams. Ó ní Gani Adams, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣé olóyè Sunday Igboho, ẹ kọ́kọ́ jáde ńgbà yẹn ó ní allegation tí ẹ lé against olóyè Sunday Igboho, ẹ lóun ló pa Bọ́lá Ìgè. At the end of the day, ẹ máa rí evidence mú jáde, ẹ rí evidence kankan mú jáde o. Ẹ ló pẹ̀lú àwọn tó pa Bọ́lá Ìgè nígbà yẹn. Dó àwọn èèyàn jáde pé ẹ gbọ́, irú ìsọkúsọ wo ni báyìí ń sọ yìí? Ìsọkúsọ wo ni Gani Adams ń sọ yìí? Pé ọmọ ọdún mélòó ni Sunday Igboho nígbà tí bàbá Bọ́lá Ìgè kú, tí Gani Adams wá ń jáde pé gbogbo àwọn nǹkan ìlara báyìí, ẹ try, ẹ stop ẹ̀. Meanwhile, ó tún jáde tán, ó ní àgbàlagbà kan ò ń ṣe láńgbáláńgbá o. Bẹ́ẹ̀ ni, ó ní Ìbà Gani Adams, àgbàlagbà kan kò ń ṣe láńgbáláńgbá. Ọmọ inú èèyàn ò lè máa kọ́lé kéèyàn máa jíṣò, kò dáa, aburú ńlá ni o. Kí ọmọ inú èèyàn kó máa kọ́lé kéèyàn máa jíṣò. Ó sọ̀rọ̀, ó ní ká róṣọ mọ́dìí, ká ròdìí mọ́ṣọ, ṣèbí kídìí ó má gbófo ni. Àá, èwo wá ni pé èèyàn kan kò kọ́ṣẹ́, mo ju èèyàn kan lọ, kí ló dé tó fi máa jáde tó máa fẹ́ máa fi mí pa á? Ó mà ṣe o. Eléyìí ni gbogbo ohun tí àáfàá tí wọ́n sọ. Bẹ́ẹ̀ ni, Ó jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin náà, oyè tẹ́ ẹ jẹ, ó ní oyè tí Ìbà Gani Adams jẹ, oyè ilẹ̀ Yorùbá ni o. Bẹ́ẹ̀ ni, oyè ilẹ̀ Yorùbá, oyè ńlá òun ni ẹ jẹ. Meanwhile, ẹ̀yin náà kẹ̀dẹ̀ rèé, ẹ ti ṣe dáadáa síwájú, ẹ ti ṣe dáadáa síwájú. But now, bí a dẹ̀ ṣe ń rí i, tó bá ti rẹ̀ yín, a lè blame yín. Tẹ́ bá mọ̀ pé ó ti rẹ̀ yín, a lè blame yín náà because ẹ̀yin náà ẹ ti try, ẹ ti try. Ṣùgbọ́n now tó ti wá rẹ̀ yín, tí ẹlòmíì dẹ̀ ti jáde pé okay o, èmi fẹ́ ṣe, mo lè ṣe, kí ló dé tẹ̀ ṣe support ẹ̀? Kí ló wá dé tó fi jẹ́ wípé ẹ wá mú lọ́wọ́ mọ́lẹ̀? Gẹ́gẹ́ bí àfáà yìí ti ṣe sọ, àfáà sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni, àfáà sọ̀rọ̀. Ó ní ẹ wo Ìbà Gani Adams, ẹ pe àwọn ajá yín, ẹ pè wọ́n sọ́dọ̀, or kẹ́ fún wọn lóúnjẹ because tí ajá bá ń gbó, ebi ń pa ni. Tí ajá bá ń gbó, ebi ń pa ajá yẹn ni. So it's better kẹ́ tètè pè wọ́n, kẹ́ fún wọn lóúnjẹ, because tí ẹ bá tètè ṣe bẹ́ẹ̀, wọ́n máa máa dábùkù kàn yín o. Àwọn àbùkù ńlá òun ni àwọn ajá náà wọ́n máa dá kàn yín. Ó jẹ́ ká mọ̀ wípé oríṣiríṣi àwọn ajá yín wọ́n ń jáde, pé àwọn kan tiẹ̀ ti wà nínú wọn tó jẹ́ pé wọ́n ti dàgbà, kí ló ń gbó fún? Àbí wọ́n ti dàgbà, tí ajá kéékèèké bá tiẹ̀ ń gbó ládùúgbò, tí kò bá ṣọ́ra, tí èèyàn kan bá wà ládùúgbò tó mọ̀, tó ń wò pé àwọn ajá yìí ó máa ń bẹ̀. Ṣé tẹ́ni ẹ bá bínú tó bá lagi mọ́ irú ajá bẹ́ẹ̀ lórí, ajá yẹn ó gbabẹ̀ kú dànù nìyẹn. Pé nǹkan táwọn ọmọ Gani Adams ń ṣe yìí, tó ń kàn ń gbó kiri, kí Gani Adams tètè wá bó ṣe máa fà wọ́n wọlé o. Bí bẹ́ẹ̀ kọ́, pé ó máa léwu. Ojútì ńlá òun ni wọ́n ń dálẹ̀ fún wọn yìí. Ó ní Ìbà Gani Adams, ẹ tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn ajá yín tó ń gbó yìí. Now ó jẹ́ ká mọ̀ wípé tí ẹ bá ṣọ́ra, pé gbogbo ẹ ó máa bu yín lọ́wọ́ o. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ó ló máa bu yín lọ́wọ́. Ó dẹ̀ lè jẹ́ pé ẹ̀yin kọ́ lẹ rán àwọn ọmọ yẹn. Tó bá jẹ́ pé ẹ̀yin kọ́ lẹ rán wọn, ẹ tètè pè wọ́n sọ́dọ̀. Pé tájá bá ń gbó bẹ́ẹ̀ yẹn, ebi ń pa ni, ẹ tètè wá oúnjẹ fún irú ajá náà. Oríṣiríṣi ni ọ̀rọ̀ tí bàbá yìí tí wọ́n sọ. Tí gbogbo wa bá dẹ̀ wò ó, tá bá wò ó kanlẹ̀, ẹ rí i pé ọ̀rọ̀ yìí, ọlọ́gbọ́n ló lè yé. Tí ẹ bá mọ ohun tó dáa fún yín, ẹ̀yin náà ẹ gbìyànjú, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ ni àwọn èèyàn ti fi ránṣẹ́ lórí ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní "I love you so much. You always saying the truth. More wisdom, Baba." That's good. Thank you so much, Baba. Now, Ṣèyí Mákindé is a Capricorn. Ohun tí èèyàn kan sọ nìyẹn. Òpònú ní Gani Adams. Ká ní pé ó mọ ohun tó yẹ kó, ohun tó tọ́ ni, kò yẹ kó máa bá olóyè Sunday Igboho máa bínú. Meanwhile, àfáà yìí jẹ́ ká mọ̀ wípé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ó yẹ kí Ṣèyí Mákindé kó fún àwọn ẹlẹ́ṣọ́ ààbò gbogbo wọn, kó fún wọn ní order. Bóyá now ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí, ẹ join ní olóyè Sunday Igboho kí gbogbo yín wọnú igbó, nǹkan tó yẹ kó ṣe ni. But at the end of the day, ó fi hàn wípé ejò lọ́wọ́ nínú, ejò lọ́wọ́ nínú. Ẹ̀yin èèyàn wa, a ní rí jù báyìí lọ lórí eléyìí. Kí ni èrò yín, kí lẹ rò sí nípa ohun tí àáfàá yìí tí ó gbé kalẹ̀, tí ó sọ yìí? Ẹ jẹ́ kí n gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó tún wá dọjọ́ mi o, ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.